Portable ọmọ Ọlálọ́mí, ó sọ pé òun ń jayé orí òun, òun ò sì rí tẹnìkan rò. Ẹ wo Portable làbújá ló wà níbi táwọn òyìnbó tí wàá gbé taṣọ fún un nílé. Ó fi fọ́nrán ọ̀hún sórí orí ayélujára, orí social media. Òun náà lélẹ̀ tẹ́ ń wò yìí. Ẹ jẹ́ ń farabalẹ̀ gbé fọ́nrán ọ̀hún wọlé fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ra fún ìgbà àkọ́kọ́. Orí ìkànnì Ọmọ Akin TV náà lẹ́wà, akínkanjú ọmọ ilẹ̀ Oòduà. Tẹ́ bá ti subscribe, ó yá, ẹ tẹ subscribe button bẹ́ẹ̀ kẹ́ máa bá wa ká lọ. Aago kélébé kan dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ náà, kẹ́ click ẹ̀yẹn ní notification bell tó máa máa ta yín lólobó lórí tá bá ṣe ń mú àwọn update, àwọn ìròyìn bó bá ṣe ń ṣẹlẹ̀ láàrin àwùjọ wa fún yín. Ẹ gbọ́, kí lẹ rí sílẹ̀ yìí? Ọmọ Ọlálọ́mí ń jayé orí ẹ̀ o, òyìnbó ló wá taṣọ fún un nínú ilé. Ó lágbára, ayé dùn jẹ jùyà lọ.
Balenciaga, Gucci. Now they don join this company, they dey work together. Gucci and Balenciaga. Àwọn ọmọ òyìnbó ló wá taṣọ fún mi ní Abuja o, ẹ gbà mí, ẹ gbà mí o. I no carry cloth come na him. This is Gucci, Balenciaga. They combine the company, join together because Balenciaga get company. So ṣé Gucci náà wọ́n ní company, so Balenciaga, Gucci. Ah, ọmọ yìí ò rẹ́rìn, mo fọlọ́ máa ṣe lẹ́rìí. Oh yeah, now I like this one. This Gucci.
Yeah.
Gucci, Gucci. Do you see Gucci? Ẹ̀gúsí nu Gucci mi. My God. Wow, I love this trouser.
You never see since that time.
Gẹ́gẹ́ Ṣọ́nba. After Ṣọba ló máa rà. Yo, all those are crazy trousers for crazy human beings. I say bisa bisa. This is a Balenciaga. Open it, let me see. I want original Balenciaga. I don't want Balenciaga Gucci. Ìwé ní àyàbọ̀ máa wọ Balenciaga pẹ̀lú Gucci papọ̀ fa. No, I only want Balenciaga. Ìwé ní Balenciaga Gucci. Sọ join company join pẹ̀lú àwọn ni. Wọ́n ṣe combine ni. Brotherhood. Oh, you know see Balenciaga pẹ̀lú Gucci brotherhood ni wọ́n. Brotherhood. Tino, Balenciaga pẹ̀lú Gucci brotherhood. Okay, this is Balenciaga. Eléyìí ní .com nu. Sórí. Eléyìí ní .com nu. This one, hello baby, I love this because of the .com. Hey, bàbá yẹ yo. Ó padà. You know what? Right? Right? I don't like black. I don't like black.
White.
Funfun lẹyẹ ń ṣu. Jẹun. Ṣóyìnbó ti taṣọ fún ẹ rí? You are blooded yo. No, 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 no me. I say your white ladies. White ladies, they come and sell clothes for me, black boy. Ah, come here, come here, come here, come here. Ah, you be too much, yeah. You don't understand?
No, I understand.
You understand? You know, you are, where you from? Come?
I'm from Morocco.
From where?
Morocco.
From Morocco. Ah! Àwọn ọmọ Morocco. Where are you from? Ó ní Morocco lòun ti wá. Where are you from too?
Me too, Morocco.
Morocco! Morocco! Pẹ̀lú Morocco! Me, Big Smoke, pẹ̀lú tobacco. Ah! Hello, you know me, I like speaking funny. When I see funny people, funny people, you don't know? But where are you from? You people, you don't need to talk too much. Where are you from? Ọmọ yìí ẹnu sẹ́gbẹ̀rin náà bá fẹ́ sóyìnbó. Marco, pack this. One, two. Where is that original Balenciaga? Hey, I love this Paris. Funfun lẹ́yìn ṣu. Gẹ̀gẹ́ ṣé eré giving kí lélẹ̀. This one no be gay àbí ṣe. Oh, where wọṣọ àwọn gay? Okay, I love this. I love this. Gbogbo ẹni mo love, gbogbo ẹni máa rà. Ó yá, keep calculating. Calculate all my money I will buy. Ah, mo fẹ́ irú àwọn jákẹ́ẹ̀tì yìí ni àwọn gangster máa ń wọ̀. Ṣáàtì mú mi dè ní. Another plug ti dé.
Another plug o.
Ṣọ́gbà. Gẹ́gẹ́ wọ́n buy all their cloth. Ọmọ àwọn jákẹ́ẹ̀tì yìí, sure say no be all those fake Gucci. Gucci kí lélẹ́yìí? Gucci yìí kò fẹ́ mọ́ ṣàn Gucci, Gucci ẹlẹ́gùsí ẹlẹ́gùsí Gucci.
How much is my money? Ha! Nísinsìnyí.
Wàhálà.
Ah! Nísinsìnyí ṣé ṣáwọn kékeré ta kọ́ ìrì tí ọjà yóò tiẹ̀ wọ̀n mí ní price. Ọjà wọn ò wọ́n, àwọn ọmọ yẹn kọ́ fresh ni o. Bí àwọn market náà. Ṣé kò ṣe pé àpòjẹ ni gbogbo àwọn abá ṣé kò ṣe pé abá lọ́ńtà àwọn òyìnbó aláṣọ. Àwọn òyìnbó aláṣọ ó yá package. Akwai discount. Hello.
What?
Akwai discount.
Discount?
You give me discount.
Yes, giving you discount.
You know I'm a superstar.
Yes, I know.
I'm a star.
I know you very well.
Have you seen me before?
Yes, I saw you in Christos.
Good. Ah!
Yes.
Ó máa ń gbá club. Ṣé gbọ́? Ó ti pàdé mi. Ọmọ Morocco. Pẹ̀lú tobacco. Ó ní wákò. Ọmọ Morocco wey get wákò. Òyìnbó aláṣọ. Hello, Madam.
Chef Shimika. Yes, sir.
You said you are from Morocco.
You don't want to come to visit me?
I'm from Nigeria. Ṣé you dey hear? As you wan sell cloth for me, no be Nigeria I use pay you. Nigeria money.
Is my second country.
You see, olórí burúkú ẹ̀yàn, olórí burúkú ẹ̀yàn ọmọ Nàìjíríà lè máa ń dalẹ̀. Some Nigeria boys dey go say, use dollar pay me. Ọmọ òyìnbó ló sọ pé kó fi náírà sanwó fóun yẹn, olórí burúkú yín. You see, àwọn ọmọ Pritiko ní Morocco, they ask of naira. You see, pay me with naira. It's not about dollar. They don't fall for dollar. You see, I'm paying with naira o. Mo ná kàńtì dollar o. Very. Àyíbá o, see those girls now. Ó ní òun ná kàǹtì náírà. Ó ní Nigeria is my second home. Ṣọ́ngbà, ẹ̀yin ọmọ born throway, ẹ̀ máa lọ bí go born for outside country. Àwọn ọmọ yín born throway children. Kí ni máa born throway sí? I wan ask, wait. You bring Father Gucci, you sure say no be Abba sell? Because why tó máa fi mú aṣọ? The boss, you no understand, they write Father Gucci.
Which one? Which one?
You dey inside all this cloth. They put, they write Father This one is.
Everything. Are you buying everything?
All.
No, no, don't this thing. That's how it is.
Hello, see, you wait, no, I'm telling you ni say me see.
Balenciaga.
Balenciaga Gucci, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé na same company? No be ọ̀tọ̀ọ̀tọ̀ company do am? Na family business.
But wait, ask, is there any Balenciaga Gucci? Is it a design? Balenciaga and Gucci.
Everything, everything is together.
Everything together. Ayé wàhálà dé, wàhálà dé online. Balenciaga Gucci rà fẹ́ máa wọ̀ báyìí.
Maybe these clothes are you brought from Thailand.
You go, no, you go check.
Okay, na for Morocco they dey do Balenciaga Gucci.
Yes.
Gbogbo ayé ló máa gbọ́ o ti kíláàsì wọ ọmọ ilẹ̀ yìí òyìnbó aláṣọ. Ẹ̀yin bá sì mi, I don buy cloth for òyìnbó aláṣọ hand.
Yeah, but You don press money.
So I don press money. I I still give you the second jara money.
1.3 million. No be Jara money.
God bless you. No, I don buy. Thank you. Amen. Oh, wàhálà bisa bisa. Ah, raṣọ láwìn o, we know akwai buying and selling.
Eh?
You buy?
Eh?
Yeah.
No, I'm a buyer.
Yes.
You are a seller.
Like The high, no, it's right, right. Okay, sir.
Èmi ni buyer, òun ni seller. I know say no be you get. Are you the owner of the company?
Yes.
Are you the owner?
Yes.
The owner, e no go spoil for you.
Amen.
You know say amen?
Amen.
You don know Zazu today, more blessing, more cash out.
Amen.
I'll post you. You brother.
Thank you.
Tell him your handle. Tell him your handle.
They will see you in Morocco.
Yes.
Welcome to Morocco anytime.
We go carry, she go carry you go Morocco.
When I go Morocco, you go welcome me.
No, she go pay you to go Morocco. Bring promoter.
So, you have to pay.
Marrakesh.
Yeah, I'm a superstar.
No problem.
Yes.
You know, I buy cloth.
Mrs. Cosmos, they know him in
You have to give me cloth. Oh, mo gbé when I buy cloth for her, ò ní fún mi láṣọ ni. Ah.
You have handle. You give him your handle.
Ìwọ òyìnbó aláṣọ, èmi wèrè aláṣọ.
She give him the handle.
Oya na, God bless you.
Give him your handle so he will help you and post.
Okay.
Tag you.
You want me to tag you?
Yes.
You pay me for tagging.
No, no.
1 million for tagging.
No, she's helping you with one shirt.
Or just for once, 1 million for tagging. They'll see more followers, more viewers, more likes, more gbogbo ẹ̀. Èwo ló fẹ́ fún mi ọmọ ilẹ̀ yìí? You wanna dash me this? Anything you give me, I like it.
Burberry, Paris Burberry.
Paris, I love Paris. Burberry, Burberry Paris. Báwo ni ó ṣe àwọn ti Paris àti Bọ́kè Paris lọ ti ṣe Burberry jáde. Oya, God bless you ọmọ ilẹ̀ yìí. Oh, wàhálà no go spoil for you. As you give me cloth, God go cover you. Ọlọ́run sẹ́, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. The guy don give me cloth o, I really appreciate o. Àwọn olóyè wọn ò ní fún ẹ láṣọ.
You won't take her tag.
No, you wan promote her?
So all the